Jẹ̀gbọ́n. Ẹ̀yin ọmọbìnrin ọ̀sán ládé o.
Ará àdúgbò Abẹ́ni, ẹ gbà mí o, Abẹ́ni, ará àdúgbò Abẹ́ni, dákun mọ́ ṣe báyìí fún mi.
Kí ló dé?
Ẹ wọ mi rẹ̀.
Abẹ́ni.
Abẹ́ni.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Èmi ọmọ.
Abẹ́ni.
Arákùnrin, kí ló kọ́ sí?
Kábíyèsí, ìyàwó mi ni odò ló dágbére fún mi, àmọ́ bẹ́ẹ̀mi ti múra pé mò ń jáde, òkú rẹ̀ mọ́ bá ń ta, kábíyèsí.
Òkú ìyàwó rẹ?
Bẹ́ẹ̀ ni.
Níta gbangba alẹ́ yín.
Lóye.
Ọ̀dà, arákùnrin.
Kábíyèsí.
Pẹ̀lẹ́ o, abọ́ kẹ́dùn púpọ̀, àní rírú ẹ̀ mọ́. Elédùwọ̀ ó sì rọ ọ lójú. Fọkàn rẹ balẹ̀, so ti gbọ́? Ṣùgbọ́n ọmọ ilé wo ni ó rí?
Ọmọ ilé apẹ̀rẹ̀ ni, kábíyèsí.
Apẹ̀rin lẹ́gbẹ̀ẹ́ lé ládìlé?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ọ̀dà, máa relé, á wà nǹkan ṣe sí sọ gbọ́.
Kí n mọ̀ relé, kábíyèsí.
Kábíyèsí ni ọmọ àlọ́lé.
Rọra o. Ẹ̀yin ìlú mòye, pàápàá jùlọ ìyálòdì àti ìyálọ́jà, obìnrin ni yín, alábíàmọ sì ni yín.
Kábíyèsí.
Ẹ gbéra, ẹ lọ sílé apẹ̀rìn, ẹ lọ pàrọwà kẹ́ pẹ̀tù sọmọdé yìí nínú lórí ọ̀rọ̀ tìyàwó rẹ̀ tọ́já láìsí, kọ́ má lọ fìrònú parẹ́. Ṣé ẹ gbọ́?
Kábíyèsí, á débẹ̀.
Ẹ tètè bá mójútó, ẹ dákun, kẹ́ ẹ sì fún mi lábọ̀. Àmọ́ àwọn àgbà bọ̀, wọ́n ní èkúté tó fi aṣọ́lẹ̀ tí ń jáwọ́. Ṣé kò tí ì tó àpérò gbogbo ọmọ eriwo?
Ó tó, kábíyèsí, ó tó.
Tàwa ni àwọn ọmọ eriwo.
Àwa náà lọ mẹ́rin o, kábíyèsí.
Kí lẹ̀ wá ń wò? Ẹ lajúlẹ̀, ẹ fi rí na. Wọ́n sì lẹ́rù òbó lójú méjì, olójú mẹ́rin lẹ̀rù ń bà. Kò sólójú mẹ́rin nù yín àbí? Bẹ́ẹ̀ bá kú òǹlé, ẹ dágbére pẹ́ ń bọ̀ láàfin. Kí ni sẹ́tẹ̀ wà ń ṣe láàfin gan? Ẹ sọ fún mi.
Kábíyèsí, àwa náà ń gbìyànjú, a gbọ́wọ́ lọ́wọ́.
Ẹ ń gbìyànjú.
Kábíyèsí, adìẹ wa ń làágùn, ìyẹn ni ò jẹ́ àmọ̀.
Ẹ kó yẹ kó lára rẹ̀ ká lè bá aróògùn ara rẹ̀. Ṣé gbọ́? Ẹ tù yá rẹ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Sọkùnrin làwọn ilé.
Ẹ ti tutù jù. Àwa tutù lẹ́nu rẹ.
Ẹ tutù, ẹ tutù ń tòótọ́. Sẹ́yìn ò ṣàkíyèsí kábíyèsí ni pé látìgbà tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, kábíyèsí ti ru. Ẹ tutù.
Bí ìyá ńlá bá gbé ní sẹ́lẹ̀, kéékèèké ó sì máa ṣe eré pa lórí ẹni. Ẹ̀yin láwa tutù, ìyálóde, ìyálọ́jà, lẹ́nu tiyín sáwa.
Ìyálóde, ebi ìyálóde ìlú ló ń pera rẹ. Ẹni kí àdàpè àgẹ́ ni wọ́n ń pè ní ìyálóde. Bó o ṣe ń fò lóru, tó o bá fò lọ́sàn-án, tí wọn náà wọ ẹ̀rí tí ń dà lóru, sọ́tì ìburú jù ní ọwọ́ àpá wa tutù. Àsọjù ọ̀rọ̀ ni.
Wọ́n ní abẹ́gùn ilé, abẹ́gùn ilé. Wọ́n ní
Ń fẹ́ dọ́dọ̀ bàbá olóyè.
Ọ̀dà.
Ẹ má jẹ oúnjẹ ọpẹ́ bíi tàná mọ́ o.
Kò ní Igi ni.
Ẹ méjì ọpẹ́ o. Ẹ má jẹ ọpẹ́ o.
Ẹ̀rí mi ẹ̀rí wọn. Ẹ̀kọ́ mi ẹ̀kọ́ jọ̀gbọ̀n. Èmi ọmọbìnrin òrìṣà aládé.
Àwẹ̀rọ, àwẹ̀rọ, ará àdúgbò ẹgbà mi ò ta lọ́wọ́ ń tó sí ẹgbà mi.
Ẹ̀yin ìlú mòye, kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan wá ńgbọ́ ọ̀kan ni ọkàn wá ní ìsìn, ọkàn wá àbí ọkàn wá? Ẹ dáhùn ni.
Ọkàn wá kábíyèsí.
Àbí kí ni tẹ́ ẹ pé ó ṣẹlẹ̀ sí ìyàwó ọ̀tún?
Ńgbà tí ń dé bẹ́ẹ̀, ìyàwó olóyè ọ̀tún ti já láìsí.
Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ṣe mọ̀ wípé ó ti tó ń tọ́ yẹ ká jọ mójútó báyìí, torí pé àìláṣọ lọ́rùn pàká ó ti di àpérò ọmọ eriwo. Ikú tí bá sì ń pojú gbẹ ni òwe ní ń pa á fún ni. Bó ṣe wá rí, ẹ̀jẹ̀ ń bi yín o, ta ni kú kàbáyé? Ẹ dáhùn.
Kábíyèsí, ikú ọmọ ní kan nìkan kan mọ́nú gbogbo wa, àtọkọ àtaya àtọmọ.
Àwọn alálẹ̀ ilẹ̀ yìí ò ní jẹ́ kó ọkàn wá.
Kábíyèsí, àmà ní báwọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́.
Ká má bàa kúkú ọ̀wọ́wọ́, òun náà mo ṣe ní gbogbo ọjọ́ mójútó, torí àlásọ lọ́rùn pàká ó tó àpéjọrò ọmọ eriwo. Kí ló dé? Bí n bá ní olóyè kankan láàfin, ní mọ̀ pé mo lólóyè. Kìí ṣe yín. Awí pẹlẹbẹ ẹ̀rí kankan ṣe, awí nkulutu ẹ̀rí kankan ṣe, awí gbọrọ ẹ̀rí kankan ṣe, kí ló dé? Bẹ́ẹ̀ ni, kí ni iṣẹ́ yín tẹ̀ ń ṣe fún mi láàfin? Wàhálà délẹ̀, rògbòdìyàn délẹ̀, n ò rí pa yín. Òjò yín rọ̀ kò nípa, ẹ wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Bẹ́ẹ̀ bá rí gbèsè kankan gbé, èmi ò gbà pé mo lólóyè. Èyí ṣe yín. Àmọ́ bó ṣe wá rí, tẹ́ bá ti gbéra láàfin báyìí, ẹ gbalẹ̀ olóyè ọ̀tún lọ, ẹ lọ́ọ́ fi iṣẹ́ mi jẹ́ ẹni mo ṣe ní pẹ̀lẹ́, mo kíkú rọ́jú pé ààyè ìyàwó rẹ̀ ò ní ṣòfò, ẹ kí ẹ rọ̀ kẹ́yìn ìyàwó sì fẹsẹ̀ ẹ̀yìn délé, ẹ dúró tì díẹ̀. Bọ́kùnrin bá ti ẹ̀rí lé ẹ̀yìn ẹ fara pa díẹ̀. Ṣé ẹ gbọ́n tí mo wí? Ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́?
Àti gbọ́ kábíyèsí.
Àfòsà ọjà, àfòsà ọjà.
Ẹ̀rí mi ẹ̀rí wọn. Ẹ̀kọ́ mi ẹ̀kọ́ jẹ̀gbọ̀n. Èmi ọmọbìnrin òrìṣà aládé. Àwàsẹ́yìn ní tirẹ̀. Àwàsẹ́yìn ní tirẹ̀. Ẹ̀dọ́.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ̀yin ìlú wo?
Kábíyèsí.
Ọ̀dẹ̀ ọ̀dà.
Àdúpẹ́.
Tọ́, èwo la tún rí gbọ́ o?
Kábíyèsí, èyí tá a dà sí gbàtà ìjẹtàn yìí náà ni.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ náà ni.
Ó ti yẹ káwọn ẹ̀ṣọ́ ìdè ṣé nǹkan ò ti máa wérí dé báyìí. Ah! Ó ti dòótọ́, ojú ọ̀tọ̀ mi jẹ. Ah! Wàhálà ti jẹ o, ìṣẹ̀lẹ̀ ah! Nǹkan ti yẹ o, nǹkan ti yẹ o, olúwa mi o. Kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o, nǹkan ṣẹlẹ̀ o, nǹkan ṣẹlẹ̀ o, ìṣẹ̀lẹ̀ ti ṣẹ o. Olórí ọ̀dọ́.
Kí ló dé?
Ẹ kábíyèsí olúwa mi. Ṣé báwọn tí àwọn ẹ̀ṣọ́ tí bàbá ránṣẹ́ ni?
Ó sì sọ ohun tó ṣẹlẹ̀ gan-an.
Mo sì sọ fáwọn alálẹ̀, mo láwọn alálẹ̀, mo ní wọn fẹ́ rí ikú rí.
Má dá ẹ̀dá wa.
Ẹ wò ní gbàgede mọ́ wa o, ibẹ̀ mo ṣe dúró sí àbí gbìn gbìn. Òkú àwọn ẹ̀ṣọ́ wà ń gbàgede o, òkú ẹ̀ṣọ́ wà ń gbàgede o, òkú àwọn ẹ̀ṣọ́ wà ń gbàgede o, wà ń gbàgede o. Òkú wọn lè gbàgede o, ojú mọ́ wọn bọ́dọ̀ pé ń tàn mí jẹ́ o, àbí gbìm ìgbìm àwọn ẹnìkan náà àwọn rẹ o, àwọn ẹ̀ṣọ́ rẹ o, àwọn ẹ̀ṣọ́ rẹ o. Nǹkan yẹn. Bàbá olóyè wo nǹkan.
Ọmọdé òótọ́.
Àsáwọn alára ni ò ní jẹ́ kúkú ta.
Ọ̀tún.
Sọ́gbọ́n bàbá ṣe kú gbàgede rẹ̀.
A ti ṣèyí sí.
Àti bá àtẹ̀tù àtàyà tí bàbá kó fún ọkọ̀ tẹ̀ tí wọ́n kó bọ̀. Àwọn ẹ̀ṣọ́ rẹ̀ o.
Wọ́n ní àbòsà ọjà, àbòsà ọjà.
Gbogbo gbogbo ká fi lé Elédùmarè lọ́wọ́ ni. Kábíyèsí, kábíyèsí.
Ṣé bí wọ́n ní tewúrẹ́ bá jẹ̀kọ, àdáríjẹwé, bágùtàn bá jẹ̀kọ, ajáwó ẹ̀ nà, bọ́mọ adarí òun bá jẹ̀kọ tí wọ́n jọ̀ọ̀lẹ̀, wọ́n á sì dáríjẹwé ẹ̀. Ta ni mo ṣe tí ò lè dáríjì mí, tí wọ́n fi fẹ́ tùlù mọ́ mi lórí? Ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin bàbá ńlá bàbá mi, ẹ má wò mí ràn o.
Wọ́n ní àdégún ilé, àdégún ilé.
Débáyọ̀, Débáyọ̀, ẹ dákun, kí ló ṣẹlẹ̀ rí náà? Débi pé àwọn olórí wa ní wọ́n gbóúnjẹ lẹ̀ ọ̀ jẹun, àwọn olóyè wọ́n wà ń gbàgede, wọn ò yọjú sí wọn. Èmi ò fẹ́ gbọ́ nǹkan tó ń ṣe yìí o. Ṣé kákárí bọnú ṣó ní òyìnbó ọ̀rọ̀ tó wà lẹ́ kò lè yanjú ẹ̀. Èmi ò fẹ́ kó ronú o, torí ọba ò gbọ́dọ̀ ronú o. Wá wò ó, gbogbo ibi tèmi náà bá mọ̀, wọ́n ó jáde, wọ́n ó jáde. Mo sọ pé ọlá àwọn onílẹ̀ àtọ́lá Ọlọ́run yóò bá yanjú gbogbo tó wà lẹ̀. Wo ẹ Débáyọ̀, ṣọ́ra rẹ o, ṣọ́ra rẹ o. Ó sì mọ̀ pé àjùbá yìí náà lọ o, ṣọ́ra rẹ o.
Ẹ̀gbọ́n ọba, ẹ̀gbọ́n ọba, ẹ̀gbọ́n ọba, ẹ̀mí ló mú pè yín.
Mo mọ iye ìgbà mo sì ń dá ọ lóhùn.
Ta ló kángun sára ọ̀run?
Akú arapa ni.
Akúwarapa ni ẹ̀yin la kú warapa tó kángun sí mi. Ṣé bí tí wọ́n à ń rí ìsọdá ẹ̀ wọ́n à ń wò mí ràn, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá dìde fúyà yìí tẹ́ wò mí ràn mọ́ ẹ, ó sì dáa, torí ń ló fi dáa wípé kájọ mójútó níta àbáfẹ́ ó bàjẹ́ oníbà àti ṣe ìgbésẹ̀ tẹ́ gbé oyè kẹ́ ẹ ti gbé tipẹ́.
Èmi náà.
Ẹ jẹ́ ń bèrè lọ́yìn, ẹ dákun, ṣé wòye àná mo ti nà yá mi fún ṣé règùn re ni ṣé bí ṣe rí i dáa? Ẹ wà á múra ni.
Èmi náà ti múra.
Ẹ wà á ní ṣàfihàn.
Mo ti múra.
Ẹ má ṣàfihàn o.
Mo ti múra.
Ẹ má ṣàfihàn o.
Gbogbo ibi tèmi náà ló bá yá sí n ó yá. Wá wò, dákun, mo fi ìkúnlẹ̀ àbíyamọ mo fi bẹ̀ ọ́. Olówó orí ìyá mi ni ọ́, dákun torí Ọlọ́run, mo ronú mọ́, ṣàánú mi, ṣàánú mi Débáyọ̀.
Wọ́n ní àdégún ilé, àdégún ilé.
Ẹ wá má láfihàn.
Wọ́n ní àbòsà ọjà, àbòsà ọjà.
Olórí, ó sẹ̀mí.
Ọ̀sẹ̀ bíi ti bọ̀ wọ́.
Ọ̀dà Èmi rẹ la jọ jẹ́ tọkọtaya. Ọba lèmi, olórí ni wọ́. Nbo la tí ìjọ wa sọ̀rọ̀ dé? Ọ̀rọ̀ wo ló tí ì bá mi sọ títí tí n ò gbọ́? Tó fi wá di pé ọwọ́ á fi ọ̀dọ̀ tèmi lẹ̀, ọwọ́ àná fi ẹjọ́ mi sùn alágàtà.
Kábíyèsí, alàgàtà. Ṣẹ́gbọ́n ọba lẹ tún sọdá alàgàtà. Kábíyèsí, lọ́rọ̀ tí mò ń bá yín sọ látọjọ́ yìí, tẹ́ ẹ̀ gbọ́ sí mi lẹ́nu, tó jẹ́ pé tí mo bá ń bá yín sọ̀rọ̀, tí n bá fọwọ́ ta yín báyìí, ẹ ti gbàgbéra. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ẹ fẹ́ para yín sí mi lọ́rùn ni? Tẹ́ ẹ sì mọ̀ pọ́mọ kékeré ara mi ni mí, kábíyèsí. Olórí olórí tí gbogbo ayé ń pè mí láàrin ìlú, òun ni kẹ́ ẹ jẹ́ ẹ mọ́ jẹ́ o, ẹ mọ́ tí ì sọ mí dàyàbá. Bẹ́ẹ̀ ni, ọmọ ọdún mélòó ni mí tẹ́ fẹ́ sọ mí dàyàbá? Ládùúrú gbogbo ìgbádùn tí ìyáálé wa ti jẹ, tẹ́mi ò sì tí ì jẹ́dájí rẹ̀, ìyáálé mi ló ti dàgbà wọn. Ṣé ẹ fẹ́ fọjọ́ orí wọn wé tèmi ni?
Ọ̀dà.
Ẹ dákun, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ mọ́ fìrònú ṣera yín léṣe.
Ọ̀dà, mo gbọ́n tó wí. Olórí ni ọ́, ò tí ì fẹ́ dayaba.
Bẹ́ẹ̀ ni.
Ò sì ní tí ì dayaba báyìí.
Àṣẹ ò bẹ́ẹ̀ bá jẹ́.
Ẹ ò ní tí ì dayaba, olórí náà lọ́ọ́ máa jẹ́. Ẹ má bínú, sọgbọ́n, mo ti gbọ́n tó wí.
Kábíyèsí, èmi ò bínú. Ẹ̀yin ni kẹ́ ẹ fi yèdè nú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ojú gbogbo wa náà ló sì. Ọlọ́run sì bá wa tòlú yìí. Ẹ̀rí pé tí ń rù ní kábíyèsí.
Mo ń ru, èmi náà fura, ikùn yìí gan fà, mo fura.
Ó fà kọjá àlà.
Ó fà. Ọ̀dà, mo gbọ́. Èmi náà mọ̀ pé ìjà pàtí èlé làpàtí èlé ń gbé, mo mọ̀, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Má bínú, má bínú.
Kábíyèsí, ẹ mọ́ tàn mí, ẹ mọ́ tàn mí, ẹ jẹ́ n ráyè padà. Ẹ gbọ́ sí mi lẹ́nu, gbogbo tí mò ń bá yín sọ ni ẹ gbọ́. Ẹ yé ronú mọ́, ẹ mọ́ pa mí sáyé kábíyèsí. Ìyáálé mi ti dàgbà, èmi sì kéré, mélòó mo ti jẹ́nu yín? Ẹ̀yìn ǹtí ìgbádùn kankan lára yín, kábíyèsí.
Bẹ́ẹ̀ lẹ sì mọ̀ pé iye kan alábàáhùn kò ju mélòó lọ.
Mẹ́ta.
Kò ju mẹ́ta lọ, kábíyèsí.
Yan níbo.
Ìrere.
Àti èmi alábàáhùn pa lára mi. Wọ́n sì ní tí ò bá sí ọlá èjìká méjèèjì, ẹ̀wù ọba ti wálẹ̀ gẹ̀ẹ́rẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ̀yin ni èjìká mi méjèèjì tí ọ̀jọ̀jú ó tì mí.
Ẹ kú àgbà. Bàbá o.
Ẹ̀yin ni ìròmí tí ń lù fọba tọba fi ń jó. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Mọ yìí wá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ojú ò ní tì yín.
Àṣẹ.
Àjọ pẹ́pẹ́pẹ́ fúnra wa, àjọ gbádùn ara wa jù báyìí lọ.
Àṣẹ.
Tí n bá ti rí yín, inú mi sì máa dùn.
Bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́. Bẹ́ẹ̀ ṣe ń kọ́ lù mí lọ́kàn, bẹ́ẹ̀ ń kọ́ lù mí lẹ́sìn.
Bàbá o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ ìkéde pàtàkì wá wà. Ìkéde tí mo fẹ́ sọ fún yín ni pé, ṣé ẹ mọ̀ pé àwọn àgbà bọ̀, wọ́n ní bọ́ọ̀dì ọba dùn bí ìgbẹ́ni lórí, wọ́n sì ní bí gbòòrò ọba dùn, ọmọ tálákà kan ò lè ròdì ẹmu. Àmọ́ lásìkò ìbílù ṣe rí yìí, ọmọ ọba gan ò gbọ́dọ̀ pòǹfẹ́ lálọ́ òde ẹmu kankan o.
Kọ́lọ́n bá wa ṣẹ́gun ilẹ̀ yìí.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní bọ́mọ ọba lé ọba lówó oṣù kárìnká yan báyìí ó tó. Ẹ dákun, bọ́mọ ọba bá wà ń lọ báyìí, tá a pé gbogbo nǹkan yòrò lára ọmọ ọba tán, kí ni ó kù lára rẹ̀?
Yóò kù dànsákì, dànsákì.
Kí ni wọ́n ń pè ní dànsákì?
Ọba ni.
Ó ṣeun.
Iyì ọba.
Iyì ọba ni dànsákì. Kọ́mọ ọba máa lọ báyìí, kọ́mọ rìn báyìí, kọ́mọ yẹn báyìí, wọ́n máa pé ah, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ní iyì ọba, òní à ń pè ní dànsákì. Òǹkàlùkọ́ wa pé ọmọ rẹ̀, ẹ fa àwọn ọmọ yín létí, ẹ bá wọn sọ̀rọ̀ lásìkò tí ìlú rí bó ṣe rí yìí, kóńkàlùkọ́ fi dànsákì sáàfin, kọ́mọ gbé dànsákì jáde. Ẹ̀yin olórí gan pa alára, bẹ́ẹ̀ bá ń lọ ń gbòòrò, ìwọ̀nba ní kẹ́ ẹ̀ sógi ọba mọ́ o. Ìlú ọ̀rọ̀ gbọ́ o, ìlú òdùn o. Kóńkálukú pe ọmọ rẹ̀ kó kìlọ̀ fún ẹgbẹ́ abẹ́gbọ́.
Ọ̀dà bàbá.
Tí mo fẹ́ sọ fún yín nù, nítorí pé n ò bẹ́ lọ́n kí n fojú sunkún ẹnì kankan o. Elédùwọ̀ ní jẹ́ n fojú sunkún ẹnì kankan o.
Ẹ kábíyèsí, ọ̀dà, ẹ ṣeun, ẹ kú àgbà, ẹ túbọ̀ pẹ́ fún wa, àwa náà ní sọnù láàfin yín. Kábíyèsí, gbogbo àlàyé tí ẹ ti ń ṣe látòórọ̀, gbogbo rẹ̀ ló kúkú yé wa, àwa náà gbọ́, a sì mú dá yín lójú pé Gbogbo àwọn ọmọ wa tí wọ́n bá fẹ́ ṣe kátikàti, wọ́n tẹ̀wọ́ wọn bá ọṣọ látàkùkọ yìí lọ lágbára Elédùà láàfin. Ẹ àní fojú sunkún ẹnì kankan láṣẹ ètò Èdùmàrè. Ẹ ṣeun bàbá.
Olórí kékeré.
Kábíyèsí.
Sọ̀ǹgbọ̀n tí ìyáálé rẹ̀ wí.
Bẹ́ẹ̀ni.
Èmi sì mọ̀ pé bí tí ń sọ̀hún bẹ́ẹ̀ ni ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Sọ̀mọ̀ kọ́rọ̀ tí ẹ ò lé, ọ̀rọ̀ rẹ̀ ò lé, ìwọ nìkan lọ fẹ́ máa ṣagídí yìí sì fẹ́ kó ṣagídí ni mo fi ń bọ́ sọ tí mò ń bọ́ sọ. Tí mò ń bọ́ sọ ni wípé kó gbọ́, kó la etí rẹ̀, kó gbọ́ tí mo sọ. Bá àwọn ọmọ rẹ sọ̀rọ̀, sọmọ pé ìwé ń wọ ewé ẹ̀jẹ̀ ìwé oṣù gbọ́dọ̀ má máa gún àtàn ọmọ rẹ, bá wọn sọ̀rọ̀ dáadáa. So o ti gbọ́, mo sì máa pé wọn náà bá a sọ̀rọ̀, àbí?
Kábíyèsí, kábíyèsí, bó bá yẹ ẹ́ ni mò ń sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ tún dé báyìí? Ẹ ti bẹ̀rẹ̀ tí ń yan ọmọ kan pọ̀ sí. Kábíyèsí, ẹ ti ń yan ọmọ pọ̀ sí.
N ò wí bá wọn.
Ẹ lọ́wọ́ ìyáálé mi lọ́mọ ọmọ tèmi ọ̀dọ́ ọmọ láàrin ìlú, kábíyèsí.
Olórí kò lè tó bá wọn, kábíyèsí ní ìsinmi ẹjọ́ àwọn òbí ilé yóò dáhùn.
Ọ̀dà.
Olórí ẹgbẹ́ mo gbọ́ kábíyèsí. Ó láwọn ọmọ tèmi ẹ̀ sọmọ.
N ò wí bá wọn.
Bá wọn bàbá ò lè wí bá wọn mọ́ bínú ọjà mọ́.
Ọjà àbòsà ọjà.
Níbo lolúwa rẹ ti bọ̀? Mọ̀já lolúwa rẹ ní àbí mọ̀ṣọ́? Èmi jáwé oró palẹ́ ọmọ alápọ̀dẹ àjọ gbọ́dọ̀ jìmọ́lógbò lẹ́sẹ̀. Gbígbó ajá kì í fájá lórí ọlọ́gìn ní ọ̀gbọ́n ọ̀dẹ́sà omi ní ajé abídẹ́wẹ́rẹ́ ní olóko kìràkìtì odò kan ní kótó sàmọ́lẹ̀. Igbó lára àti kú àwọn ìpadàn tó mu wẹ̀. Etí ṣe. Alẹ́lẹ́ ò ní lé ẹ̀kọ́ méjì ọmọ nìkan mi kúrò nira. Bọ́ ọba bẹ́nu gbọ́mọbí ọ̀sáré tètè kọ́ wá jẹ́ mi. Bọ́lúwa rẹ̀ bá ń bẹ́ mẹ̀sì àgbò ìwọ́dà. Bọ́ ọba ń bẹ́ wọ́nrá. Tọ́ ń bẹ́ ńlá méjì ọ̀sà. Lónìí mo pọ̀ sí mọ́rẹ́tẹ́lú. Mo pọ̀ sí mẹ̀sì àkárúbà. Níbi tójúmọ́ tí mọ́ wálé ayé. Mo fẹ́ fojú mi kàn ọ́. Ọ̀nì wàràkà ní mi, mo fẹ́ fojú mi bòde mi bí sí lọ́lú ọmọ ẹranko àgán ànú mi ọmọ yìí ọkà. Èmi jìgbìnì bí àti àkún arúgbó sábí gbọ́sẹ̀. Èmi jìgánu gbókèrè wàrùn ní ti jákòtò di gbogbo mọ́ya. Ibikíbi tó bá wà, eré tètè ní kò sá kọ́ máa bọ̀ lọ́ọ̀kan mi báyìí. Àjà tí ọlọ́mọ ní ìdólósà lóhùn. Oró gbọ̀ngàn bí ọgbẹ́ àdá àyàgbógun yeye. Olúwa ẹ̀dá. Obìnrin ọ̀sà. Ìwọ ni.
Èmi ni.
Ọ̀yà jáwọ́.
Wọ́n ò ní jáwọ́.
Á jáwọ́.
Wọ́n ò ní jáwọ́.
Jáwọ́.
Ayé wọ́n ní jáwọ́.
Ọ̀ jáwọ́.
Wọ́n ò ní jáwọ́.
Wọ́n ní àgbégún ilé, àgbégún ilé. Wọ́n ní àbòsà ọjà, àbòsà ọjà. Wọ́n ní abolúbọ̀bọ̀ tí bàbá ẹnu gbogbo wọn lábẹ́ o.
Ẹni ẹ bóde kẹrin lé ọba kan.
Àbúrò mi, mo fẹ́ fi jáde ní ọ̀hún.
Ẹ wá gbọ́, báàbà wíta ìpùrọ̀, ẹ mọ̀ pé àwọn ìyá wa wọn ò fẹ́ kẹ́ ẹ dárìn. Ẹ mọ̀ ta mí lólobó kí n mọ̀ tiẹ̀ kó méjì tẹ̀lé yín kájọ rin ilé ọba, kò ní sí fòyà tíyàwó fi lè.
Kólókóló wọ́n sì yọnu torí nígbà tí n bá fẹ́ débẹ̀ ọ̀hún, àwọn ọ̀rẹ́ mi ò bá mi àjọ sí i lọ ni.
Ìyá wa o.
Àṣebílẹ̀ ayé rẹ̀ ṣe rí rèé. Níwọ̀ tí mo fọmọ sọ.
N tẹ́ sọ náà mò ń ṣàlàyé fún wọn.
N tí mo sọ ló ń ṣàlàyé tí mo ní kọ́ mo mọ̀ jáde ńlé. Níwọ̀ ń kọ́kọ́ lé ẹlẹ́jọ́rọ́ lọ́nà kí n tó wá fàbọ̀ bẹ́ẹ̀dì ẹ̀ tiẹ̀.
Ìyá mi, mi mọ̀ ṣe lẹ́jọ́.
Ọmọ àlè.
Ẹ rọra ìyá wa o. Ẹ rọra ìyá wa o.
Kókóra rẹ̀ wọ̀ yẹn wò. Sọ́ọ̀bà lù ní.
Irọ́ ìyá wa, ntò bẹ́ẹ̀ o.
Ọba lù.
Ntò bẹ́ẹ̀ o, ntò bẹ́ẹ̀ o.
Àdàgbàjẹ́rà òfù. Àbẹ́ẹ̀rí. Àdàgbà má dànù aláìní làákàyè. Ó sorí kẹ́dìrì kẹ́dìrì.
Ìyá wa, ìyá wa. Ìyá wa.
Ẹ wò, ẹ̀yin méjèèjì. Ó dàbẹ́yìn ní làákàyè díẹ̀. Ọlọ́mọ ibẹ̀yìn ẹ bá mọ̀ sọ́mọ mi. Ẹ mọ̀ jò bóde. Wọn ò ní fojú sunkún yẹn, ẹ mọ̀ jẹ́mi náà fojú sunkún ọmọ.
Wọ́n ní àgbégún ilé, àgbégún ilé. Wọ́n ní.
Àbòsà ọjà, àbòsà ọjà. Wọ́n ní abolúbọ̀bọ̀ tí rí bọ̀ bàbá ẹnu gbogbo wọn lábẹ́ o. Kàkà kó sàn lára ọmọ ìyá jẹ́ pípele ló ń pele. Gbogbo ẹ̀ wá dojúrú, ó polúkúrú mùsù, kò máa yẹ nìkan. Wọ́n ní àbẹ́gùn ilé, àbẹ́gùn ilé. Wọ́n ní àbòsà ọjà, àbòsà ọjà. Wọ́n ní abolúbọ̀bọ̀ tí rí bọ̀ bàbá ẹnu gbogbo wọn lábẹ́ o. Kàkà kó sàn lára ọmọ ìyá jẹ́ pípele ló ń pele. Gbogbo ẹ̀ wá dojúrú, ó polúkúrú mùsù, kò máa yẹ nìkan. Wọ́n ní àbẹ́gùn ilé, àbẹ́gùn ilé. Wọ́n ní àbẹ́gùn.
Ẹni bẹ́ẹ̀, ẹ̀mí mi ariwo, ẹ kò mí ẹ kò jẹ̀gbọ̀n, ẹ̀mí ọmọbìnrin òrìṣà ńlá dé. Wọ́n ní bàbá. Kọ́lọ́kọ́lọ́. Kọ́lọ́kọ́lọ́.
Ó yá wa o, yá wa o, yá wa.
Níbo ẹ wá wà?
Iṣẹ́ tí bàbá ní àṣẹ náà ni wọ́n ní kí àwọn ẹ̀sọ́ dúró tì mí ká lè tètè parí ẹ̀.
Adémídùn. Ọmọ mi dàbí tí yín di ni.
Ẹgbẹ́ ti ní kò gbọdọ̀ jáde. Èyí láti ní ká máa sọ bí ṣe ń gbẹ́sẹ̀ báyìí ni mò ń tẹ̀lé, bẹ́ẹ̀ ni mo sì ń fa àwọn ẹ̀sọ́.
Ọ̀wọ́ dà.
Ìyẹ̀wù lọ́wọ́ ìyá wa, ìyẹ̀wù la.
Adémídùn ò sínú yẹ̀wù.
Eré ewu. Gbẹgbẹgbẹ ẹgbẹ́nu yín sọ̀hún lọ́wọ́ ọ̀hún. Ẹ gbọ́ lọ́wọ́. Ẹ wò ìyá wa, ẹ fọkàn balẹ̀. Kò sí nǹkan kan tí ọ̀sàdé mi dùn. Sẹ́rí bọ́ bá gbẹ́sẹ̀ báyìí láti gbẹ̀ ti sòfin òun, èmi máa sọ ni. Tí ìbá ṣe pé tí baba wa ní àṣe. Bọ́ bá gbẹ́sẹ̀ báyìí.
Ọ̀bọ̀ ló wá wà.
Sọ́ọ̀sì wo gbogbo kọ́.
Ọ̀rọ̀ Adémídùn. Ìyá wa, Adémídùn. Ẹ dákun, ẹ fọ́dàgbẹ̀ sáàrin ìlú, ẹ bá wọ́mọ mi. Ẹ dákun, ẹ dákun.
Ìyá ẹ máa lọ nú yẹ̀wò. Adémídùn ọ̀tẹ̀lẹ̀ wa dé nìsín.
Ẹ̀yin yóò tẹ̀lé yín.
Bó ṣe ẹ yọ tẹ̀lé wa. Ọ̀rọ̀ dé o. Ọ̀rọ̀ dé o.
Orí mi o, orí mi ò gbọdọ̀ burú.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ọba, ẹ mà jọ mí lójú o. Ẹ jọ ń lójú.
Ẹbí ìbàjọ́ lójú, kí ni kí n wá ṣe?
Ẹ dúró tì mí, ẹ kú àdúró tì, ẹ kú gbìyànjú, ojú ò ní tì wá lápapọ̀.
Àṣẹ, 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 àwọn onílẹ̀ yóò sì ní jẹ́ kójú tì wá.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá ń gbìyànjú tẹ́ ń rókè odò tẹ́ ń lọ sàlẹ̀ odò, gbogbo ìyànjú yín àmàrí yàtọ̀ kankan.
Débáyọ̀, Adébáyọ̀, ọ̀nà àbáyọ ti wà.
Mo lọ́nà àbáyọ wa.
Ìwọ gan lọ́nà àbáyọ.
Ọ ọ ọ ọ èmi.
Ọwọ́ rẹ ló sì kù sí.
Àbò.
Adébáyọ̀, sọ mọ̀ wípé Ifá ló mú ọ tó fi jọba yìí?
Ẹ mọ̀ ma.
Ifá rẹ ló jọ jáde.
Mọ̀ ma.
Tó fi mú ọ jọba. Kì í ṣe pé bóyá ọkàn wà láti ibì kan kàn rò pé ẹ jẹ́ ká fi lágbájá jọba, kò rí bẹ́ẹ̀.
Mọ̀ ma, ṣé Ifá wá sùn ni?
Ifá ò sùn o, Ifá ò sùn rárá o. Ọ̀nà àbáyọ ń wá ni wípé orí àpèrè tó jókòó sí, sọ ọmọ iye àwọn bàbá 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 rẹ tó ti jókòó lórí àpèrè.
Ẹ wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀.
Orí àpèrè yìí, orí àpèrè àwọn bàbá rẹ, òun gan lálálẹ̀.
Ẹ jẹ́ ń gbọ́ yín yé o, ṣé pé orí àpèrè tọba ń jókòó sí ibẹ̀ gangan ni alálẹ̀?
Òun gan lálálẹ̀ tó mọ̀ ọba sọ̀rọ̀.
Agbára ń bẹ ń bẹ.
Ọmọ iye àwọn ọba tó ti jẹ tó ti jókòó lórí àpèrè yìí.
Ibẹ̀ ni kí n máa bá sọ̀rọ̀.
Àwọn ló mọ̀ bá sọ̀rọ̀.
Yín máa béèrè ní tí n bá fẹ́ bẹ́ẹ̀.
Àwọn ló mọ̀ béèrè lọ́wọ́ wọn. Àwọn ló mọ̀ sọ fún pé báyìí ló fẹ́, báyìí ló fẹ́ kí ìlú rí, báyìí ló fẹ́ kọ̀tún rí, báyìí ló fẹ́ kó sì rí, yóò sì rí bẹ́ẹ̀.
Yóò rí bẹ́ẹ̀.
Yóò rí bẹ́ẹ̀.
Abájọ èmi ò mọ̀, n ò mọ̀, n ò mọ̀.
Débáyọ̀, Orí tí ó jọba ń kọ́.
n ò mọ̀. Orí inú agogo dẹni tí wà.
Orí ọba, orí adé lórí rẹ̀, kò sí tó sọ lórí àpèrè o tí àṣẹ ò ní gùn. Ìlú yóò wà rójú, yóò ráàyè, gbogbo nǹkan mọ̀ lọ́dẹ.
Ẹ̀gbọ́n ọba, tí n bá gbọ́ yín yé, òròmọdé ò máa wòdì, ìyẹ́ ẹ̀ lọ́ máa sá pé orí àpèrè ọba, agbára tí mẹ́mẹ́ ṣe kéke.
Ìyá ẹ̀ ló máa ṣá àpèrè òun gangan
Àbájọ náà n ò mọ̀, n ò mọ̀.
ò mọ̀ ní ò mọ̀ ní ìwọ bójú wẹ̀yìn wo iye àwọn ọba tó ti jẹ tó ti jókòó sórí àpèrè.
Bí n bá a mọ̀ náà nífa lè tún máa wá fàkì.
Wọ́n ní àbẹ́gùn ilé, àbẹ́gùn ilé.
Ẹ kú àlejò lùlù yìí o! Ẹ kú àlejò lùlù yìí o! Ẹ kú àlejò lùlù yìí o! Ẹni ni ariwo! Ẹkùn ní ẹkùn jọ̀gbọ̀n! Èmi ọmọbìnrin nìkan lájẹ́!
Olórí àgbà, òun wò mí lójú ni, ìwọ náà mọ̀ pé tó ṣe ọ̀dà, ó ti sẹ̀mí, ó ṣe ń tó dùn mí.
Kábíyèsí. Kábíyèsí, kí n mo ṣe?
Ọ̀dà, ìyàtọ̀ ọkọ sí ikú ọmọ olórí tó jẹ́ èkejì rẹ̀ sọ́dà tó.
Ìyàwó mọ́kàn sí i.
Ọkọ̀ àtọ́dá ẹ̀ dúró tira yín, ó sì yẹ kẹ́ ẹ dúró tira yín. Ike dúró lẹ́yìn tí oníke ni wọ́n sì ń pè ní ike, ó yẹ kẹ́ ẹ dúró tira yín.
Kábíyèsí, mi bí ẹjọ́ kìlọ̀ fún wa ni. Agídí ló pa á, ìwọ̀nba lèèyàn sì ń dárò alágídí mọ́.
Lẹ́nu rẹ̀ má sọ bẹ́ẹ̀ o, ibi ni ojú ọmọ o, tọ́bẹ̀ kọjá bí kò nítumọ̀ míì má o. Sọ mọ̀ pé ara alẹ́ ẹni ní màlámòdì nǹkan ní ìlara àgbòrò pè é. Má sọ bẹ́ẹ̀. Gbogbo ìrìn àjò tó rìn láyé ọ mọ̀ pé àkúnlẹ̀yàn wà, ọ̀tọ̀ ní àkúnlẹ̀yàn, àdáyébá ọ̀tọ̀ ni bó o ṣe yan tiẹ̀ nu. Àmọ́ tó bá wá rí báwọn kò pé wọ́n má sojú ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí olórí àgbà. Sọ mọ̀ pé kẹ́ ẹ dúró tira yín báyìí, kẹ́ ẹ dúró tímọ́tímọ́ báyìí, òun ló dáa jù, nítorí pé iye ẹkùn ara wọn ló wà, iye òsè ẹbọ ni wọ́n máa fi ọlá ara yín, ẹ máa fẹ̀mí ara yín mí ọ̀tàn.
Ó dáa, ẹ má bínú. Bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ yìí báyìí, ní mò ń lọ bẹ̀ ní kíákíá.
Ọ̀kàrẹ̀.
Bí n bá débẹ̀, yín wàá mú un sunkún, yín wàá mú un wẹ́n tí ó rẹ̀ mí lẹ́kún.
Ẹ àgbà mi, sọ̀rọ̀ ẹ̀kún ni tá à ń sọ yìí, ọ̀rọ̀ ẹkún kí n tá à ń sọ yìí o, ọ̀rọ̀ kẹ́ dúró tira yín ni. Èmi ò fẹ́ ẹkún, n ò fẹ́ ẹkún, n ò bẹ́ lọ́wọ́ ẹkún nínú ilé yìí mọ́.
Ó dáa, eyín ò tún dáa. Láti wákàtí ìní jẹun, bó bá dọ̀là ìtún ní jẹun, ọ̀túnla kí n tó jẹun.
Olórí àgbà, olórí àgbà, àwọn wúrú wúrú Irú olórí ìwọ wà lélẹ̀ báyìí ní sẹ́ àgbà mi. Ẹ dákun, ṣe kẹ́ wá dúró tira yín só burú ni? Ẹ sì máa fẹ̀mí ara yín ní, ó sì máa pẹ̀tù sí lọ́kàn, ó máa tù nú. Olórí àgbà, èmi ọ̀fẹ́ gbogbo tó ń ṣe yìí ó.
Ẹni mi ẹni wọ. Ẹ kò mí, ẹ kò jẹ̀gbọ̀n. Èmi ọmọbìnrin ọ̀sán ládé.
Èyí ti ṣe ẹ̀yin bàbá mi, ṣé bí wọ́n ní abiyamọ kì í sùn lọ́rùn ni? Sáyà sùn ni? Kí ló dé tátí wèrè tèkúté lé àsọpárádà ní ti gbé àjà? Kí ló dé tẹ̀yin bàbá mi wá sùn tẹ́ fọwọ́ rọrí? Èyí ti jẹ́. Bàbá mi Àdèyí Òjò, ẹ̀sàgbé aró ògbójú, ẹ̀sàgbé aró òde ògbólúkẹ́, ọmọ asúnkẹ́ bíi ansọ́mà, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba. Àá ṣebí ìwọ lọ kọ́ mi lódù lọ tẹ̀mí fá, ìwọ lọ sọ pé tọ́ ọba lọ tán orí àpèrè kí n bọ́ bẹ̀. Èyí ti wá ṣe torí àpèrè ń gbóná mọ́ mi. Ìwọ lọ sọ fún mi pé ṣe oríran mi ni mò ń jẹ́. Ọ̀nà òrìṣà lálẹ́ ni mò ń tọ̀ mọ́ tọ̀nà títí mo débi ọ̀wàrà sọ̀rọ̀ gíogío. Mo bá rọ̀ bẹ̀ wò ṣe gbá nígbà orí mú, mo bá rà bẹ̀ wò ṣe jì ló kàyà. Òòsà lọ́fọwọ́ sùn lẹ̀ lọ́fọwọ́ òfin pàmí lórí ajá fọlọ́wọ́ tí sọmọ bíbí inú àgbọ̀n mìrègún. Ó ní ẹ fọwọ́ tèmi wọ̀ mí. Akílódé? Ẹ fọwọ́ tèmi wọ̀ mí o, ẹ̀yin bàbá mi, ẹ fọwọ́ tèmi wọ̀ mí, ẹ má sùn kẹta tí wéré. Mo pè yín ní gbèjègbèjọ, ẹ jẹ́ mi ní gbèjègbèjọ.
Kábíyèsí, gbogbo kòókò làálàá rẹ̀ là ń rí. Ègún tó wà nílẹ̀ yìí, wàhálà tó wà nílẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tó wà nílẹ̀ yìí, kì í ṣe wọ́n lọ́sẹ̀.
Ta ló wá ṣe?
Àwọn bàbá ńlá bàbá ẹ̀ lọ́sẹ̀.
Àwọn bàbá ńlá bàbá mi lọ́sẹ̀, tó túmọ̀ sí pé àwọn bàbá ńlá bàbá mi jẹ́ èso, eyín wá ń ka èmi. Ọ̀dà o, ta ló ṣe?
Obìnrin òòṣà alálẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni, èmi lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ sì bẹ̀ mí, n ò ní gbọ́. Bẹ́ẹ̀ bẹ̀ mí, n ò ní gbà.
Àwọn gbà mí.
Obìnrin òòṣà, fi èdè nù, fi èdè kùn kó fi èdè gbẹ̀dùgbẹ̀dù ara, dákun jèbù rẹ̀.
Kí n jèbù rẹ? Awo, kí n jèbù rẹ? Ìwọ náà wò.
Àwẹ̀ní, Àwẹ̀ní, wọ́n mọ̀ sọ mí lẹ́nu. Irú kí ló lè kọlù ọ́ tó fi wá fínú lélẹ̀? Àwẹ̀ní, kí ló dé tó wá sọ mí di tójú bọlé tí ìwà ń wọ káàkiri gbogbo ọ̀dẹ̀? Kí ló mú ọ gan tó fi finú lélẹ̀ tó fi wá wò pé inú igbó ló ti yẹ kó wá jókòó?
Sọ̀rọ̀ mi ò tó torí ni, Àjàsá sì ò tó torí ni. Ẹ gbogbo àwọn ará àbà náà fọmọ bú mi. Wọ́n ní mo ti ṣèrànù nígbèwé mi ní òjé rọ́mọ bí.
Àwẹ̀ní, ààrẹ balẹ̀. Tẹ́nìkan bá sọ fún ọ pé o ti ṣèranù nígbèwé rẹ, ìwọ sọ fún onítọ̀hún wípé ìranù tí wọ́n ń ṣe òun ló wu Àjàsá tẹ́ ẹ fẹ́ mi lé ọ̀ọ́bì kọ̀ọ̀kan wọ́n. Wọ́n sọ kan mọ́ sọ ti gbọ́, kò sẹ́ni Ọlọ́run ò lè bùn lọ́mọ. Èèyàn ti lo 60 ọdún kọ́lọ́run tó yọ̀ǹda ọmọ fún un, ó sì bínú ayé yìí náà láwà ìsonú lè já lóye.
Èmi ò lọ o, lọ o, fi mí lẹ̀ àyín jẹun wà àyín o, lọ o.
Ṣé nítorí ọ̀rọ̀ ọmọ yìí?
Torí rẹ̀ ni o, torí rẹ̀ ni o.
Obìnrin má ti ròpin ọ̀dà Níbi tọ́rọ̀ wá dé yìí, ń sì gbèsè tó lágbára kan pẹ̀lú àṣẹ lọ́lọ́. Tó bá ti di ọ̀la, gbogbo ibi tí wọ́n ti rí ọmọ, mo mọ̀ pé lédùá ó sì fẹsẹ̀ mi lé náà, ń rí i pé mo wà kàn.
Àjàsá mọ̀jì ó dọ̀la. Lọ lónìí ni o, bó bá sì ti ń lọ bá àjọ ń lọ ni, òní ni ó lọ, òní ni ó lọ, Àjàsá ṣàánú mi.
Àwẹ̀ ní farẹ́ balẹ̀, bó lọmọ tí ń lọ tó láàjọ lọ, tó bá kàn ọ́ wọn ó pè ọ́, ṣùgbọ́n lásìkò yìí jẹ́mi ọkọ́kọ́ gbìyànjú, ọkùnrin la fún níyànjú kọ́ gbà fóbìnrin sọ gbọ́ yá máa wọlé lọ.
Àmọ́ Àjàsá, mo gbọ́dọ̀ bímọ nínú ilé rẹ̀ o.
Àwẹ̀ ní fọkàn balẹ̀, ilé mi náà ló bímọ sí, wọ́n èé fẹ́ méjì ilé wa tẹ́lẹ̀, tó o bá bímọ ilé mi ta ni ó tó á bímọ fún mi.
Ìwọ tójú rí ògbébì kan tó yẹ pé gbogbo àwọn omidan àdúgbò báyìí, gbogbo wọn, gbogbo àwọn omidan bàbá yìí ló ti lọ́mọ ń fojú sìn káàkiri.
Ọ̀rọ̀ àwọn kí wọ́n ń pè mí.
Àjàsá, mo ti gbọ́ gbogbo ohun tó wí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmọ́ àìfáwí lẹ́yìn olórí, lọ rí múyàwó rẹ̀ wá.
Kí n lọ múyàwó mi wá?
Bẹ́ẹ̀ ni.
N tẹ́ ẹ máa sọ fún mi ni wípé ká ti ojú oníka mẹ́sàn-án ká fi kà á.
Torí bá a bá rí tàǹgìrì, awo òwu. Àwẹ̀ní, èmi mo ní kọ́kọ́ mi pé o wá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá. Ìwọ náà dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ.
Orí mi ìwọ̀n olókun abala ló kókó bí ọ̀tá, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Ọdún mẹ́wàá mẹ́wàá lòsálá mọ́ ń fúnni lọ́mọ. Òsálá wa ní ọdún 10 tọdún yìí tó pé o, ẹ̀yin lòun ò fi fún lọ́mọ.
Baálé mi.
Ọdún lọ́mọ. Ọ̀yá, súnmọ́ ẹ̀yìn, súnmọ́ ẹ̀yìn. Ẹ̀yà ọlọ́dún kẹrìndínlọ́rùn sí.
Àmọ́ o, òsálá fìkìlọ̀ sí o, ó lóun ò yálé, ó ń bínú o, torí ìyàwó rẹ̀ a máa bínú.
Ẹ wo, kò sí rọ́ńbẹ́ sọ̀ ń gbọ́. Ṣé òwò náà láti rẹ̀ ń gbọ́? Kọ́rọ̀ ọmọ tí ìtọ́rọ̀ kọ́ ọmọ bá mi bínú, ọmọ wá nǹkan ò ní ṣèwádìí, èmi yìí ló purọ́ mọ́ bí èsì ń sọ fún ọ ò ní gbà ó lèmi náà ni sóò ti ń gbọ́.
Àmọ́ ìyá, ẹ̀yin náà sọ fún wọn, wọ́n yéé ṣe nǹkan tí wọ́n tèmi náà ò fi bínú.
Káyé ṣe nǹkan tó fi mọ́ bínú. Má bá ṣe nǹkan tó fi mọ́ bínú gan, ìwọ ò ṣe mọ́ bínú, kó o mọ̀ wo bẹ̀, mébí wọ́n ló mọ ohun tó ń wá. Ṣé wá rí láti òní lọ, o ò gbọ́dọ̀ bínú mọ́, ó sì dọ́lọ́mọ, òòṣà ńlá ò fún ọ lọ́mọ, ó sì ẹ̀ ti fún ọ ní gbọ́mọjó gbọ́mọjó.
Ó ti fún wa lọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
Kókó láàrin àgàn.
Bẹ́ẹ̀
tí a ní ìpínlẹ̀ yìí ò sí.
Àjàsá.
Ọ̀ǹda.
Aṣọ wo ló wà lára?
Aṣọ àlà ni.
Aṣọ àlà ni, ọmọ aráyé ò ní tẹ́kù sí.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Láti òní lọ, aṣọ àlà ni kọ́mọ yìí ọmọ rẹ̀. Mo wá ń roko ni, mo ń rodò ni, gbogbo bí yòówù tẹ́ ẹ bá ń lọ, òun ni kẹjọ mọ yìí ò mọ tẹ̀lé yín lọ. Àwa ń roko ni, à ń rodò ni, ẹ gbọ́dọ̀ fọmọ yìí lẹ́yìn débi pé wọ́n bá yín wọṣọ míì fún. Wọn ò gbọ́dọ̀ wáṣọ míì fún o. Sọ̀rọ̀ ni ò yé yín bí?
Ó yé wa.
Ẹ sì gbọ́dọ̀ máa dunnú, torí tẹ́ ẹ bá ti ń dunnú, òòṣà alálẹ̀ ń dunnú. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ń ṣe fún, òòṣà alálẹ̀ ń ṣe é fún, torí bó bá bínú, òòṣà alá ló bínú. Àbí ṣé ẹ tó bínú òòṣà alá gbà?
Àtó bẹ́ẹ̀, Elédùà ò ní járí bínú òrìṣà àlá.
Bẹ́ẹ̀ bá wá ti mọ̀ pé tó bẹ́ẹ̀, gbogbo nǹkan kí nǹkan tọmọ ìbá ti fẹ́, tó bá ti béèrè, òun ni ẹ mọ̀ fún.
Oúnjẹ mi èwù mi.
Àmọ́ mo fẹ́ràn òkèlè dáadáa.
Ebi náà lè fi mọ̀ ń jẹ láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Ẹ sì jẹ́ jẹ́jẹ́ náà, ẹ fẹ́lẹ́ bí etí ni.
Mo wá wúwo.
Ẹbí mi ẹbí wọ. Ẹ kò mí àkòjẹ̀gbọ̀n. Ẹ̀yin ọmọbìnrin ọ̀sán ládé.
Awo a gbọ́ gbogbo ń tọ́ sọ.
Ẹ̀yin ìyá ọkọ mi.
Aya mi. Aya mi.
Ẹ mọ̀ bínú, ẹ dákun.
Ó àti ẹ̀ bínú.
Àti ẹ̀ lè bínú sí o.
Ẹ dákun, ẹ mọ̀jà fọ̀rọ̀. Ọlọ́kọ̀ rẹ fẹ́ já olóyè ọ̀pẹ̀là, ọ̀rọ̀ ọ̀lẹ̀ tó wà nílẹ̀ kò sì gbọ́dọ̀ jáwọ́. Àbí kílẹ̀ ni mo wí?
Bẹ́ẹ̀ni, kò gbọ́dọ̀ jáwọ́. Bọ́n bá tiẹ̀ wá ilé jáwọ́, kí wọ́n rántí ojú orí àwọn baba ńlá baba wa o.
Aya mi, ṣó o mọ̀ pé àwọn bàbá bàbá wa ní ò jáwọ́, ó jẹ́ káwọn náà dánmọ́ lẹ̀. Ó sì mọ̀ pé bọ́kọ rẹ bá sì jáwọ́, bó bá lè fáwọn òdìlé pẹ̀lá, kí lọmọ tí wọ́n dé bá? Dákun aya mi, bá ń bá a sọ kó má bàa jáwọ́, kọ́ ọmọ tí wọn náà lè dé bá nǹkan.
Ẹ wò, ẹ wá ní sùúrù, ẹnu funfun sẹ ní òjẹ̀dá, ẹ fi dá mi.
Bẹ́ẹ̀ tí ẹ Ó ṣe aya mi.
Nígbà yín ṣiṣẹ́ lórí. Nígbà yín jẹ́ ju bẹ́ẹ̀. Mo ti mọ̀ pé ẹ wò, ẹ jókòó, ń bọ̀, ẹ jẹ́ wá. Mo má ṣe yọnu, já máa lọ náà. Á rí ọ, má ṣe yọnu, á rí ọ. Pẹ̀lẹ́, ẹja máa lọ.
Kí ló ń wò lára rẹ?
Mo ń wo bí ìyá ó jẹ lára rẹ ni.
Èmi. Bóyá o ní kí n mẹ́wẹ́ wá kó ẹnu gbọ̀nsẹ̀
Kò tiẹ̀ sí gbọ̀nsẹ̀ kankan lára rẹ, ṣùgbọ́n bí kú ló lóko ni bí tàkúté ni, ó dìgbà náà nù.
Ó dìgbà náà. Dúró náà, kí wo wò wípé ìdílé Pẹ̀lá ló máa gbalẹ̀ yìí?
Ìdílé Pẹ̀lá gbalẹ̀ máa ọmọ mòró fólú lọ́wọ́ níbo ọwọ́ epo ẹ̀ bá èrò rà láyélájì rẹ mọ̀mọ́ bá ń sọ nǹkan bá ọmọ o.
Ẹ ṣáà ní sùúrù.
Sùúrù
Nítorí wípé jogúnjogún kò tẹ́ni ogún gbé o.
Wo bí kú ló lóko ni bí pàkúté ni ẹnu ẹ̀ lájọ wa.
Ẹ ní sùúrù.
Sùúrù kẹ̀. Ẹ ní sùúrù, sùúrù kọ.
Bàbá, ẹ dákun, ẹ gbà wá lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí ni, torí ẹ̀gbọ́n wa wọn ò tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí rárá.
Bẹ́ẹ̀ ni bàbá, wọn ò tiẹ̀ lákàsí rárá, torí kò jọ pé tipátipá gan la mú wọn débì.
Ẹ mọ̀ páwa la nílẹ̀. Àjàsá kànjá lágídí èèyàn ni, ó fẹ́ẹ́ fipá gbalẹ̀ lọ́wọ́ wa ni. Ẹ sì máa wo gbogbo òwe tó ń báyàwó rẹ̀ ṣeun kó má gbé lọ́dọ̀ tí a o, táwa gangan ò ní gbà fún.
Ẹ wá sọ̀rọ̀, ṣèbẹ́ nìkan lọkùn tó wà láàrin wa.
Bàbá, òótọ́ làwọn èèyàn mi sọ. Yorùbá sì bọ̀, wọ́n ní ìlẹ̀kú kò lè joyè lé bàbá ẹ̀. Tẹ́lẹ̀ ni mò ń sùn, àmọ́ nìsín mo ti wá tají báyìí, àsìkò ti tó tá jà fúnra wa.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí àbá tiẹ̀ fẹ́ wo tẹnu gbogbo, á wò tìgbà yìí lọ́la. Tọrọmọlúàbí ni ọ̀dà sí wa pọ̀, ṣùgbọ́n tó wà nílẹ̀ yìí o, díẹ̀ ní tìdòwú nù bèjì, torí díẹ̀ ní tiwa. Ṣe é mọ̀ yí pé ẹ̀yin moróhun fólú ìgbà yọ̀ láyè ni aṣojú gbogbo yín, àwọn ọ̀pẹ̀là Àjàsá sẹ́wọ̀n pé òun ni aṣojú tiwọn náà, àti Àjàsá àti ìgbà yìí lọ́lá, káwọn méjèèjì kí wọ́n pera wọn jókòó, kí wọ́n sọ nítubí nùbí. Tó bá ṣeé ṣe ẹ̀yin obìnrin nù wọn, ẹ̀yin náà bá wọn dá sí i. Tó bá ti sọ tán díẹ̀ tiwa, àmọ́ tẹ bá wà kọ̀ tẹ̀lé tẹ̀yẹ́jú rẹ̀, àwa olóyè àwọn tá a ṣe sí, torí onílù òní fẹ́ kó tú.
Ẹ ṣeun bàbá, kò burú. Bá a bá délé á tún pàdé pé ní tá a bá wá wí níbi ìpàdé tá a bá ṣe á wà fún yín lábọ̀.
Ẹ já máa lọ. Ẹ já máa lọ.
Àṣàkẹ́, ó ń jẹ́ kó òun ti gbẹ. Ó ti gbẹ o, ẹ wá wò ó.
Ẹ má lọ. Ẹ má lọ.
Ọ̀dà tàbá yín báyìí. Gbogbo ẹbí ti parapọ̀, wọ́n ní pàdé ń bẹ lálẹ́ òní o, torí àwọn ẹbí Ìpẹ̀là wọ́n ti lọ fẹjọ́ sùn baálẹ̀ o.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Òun kò burú, ibi wọn bá rí wọn mẹ́jọ wa rè, àwa ni ọjà mọ́ lọ́wọ́.
Ṣé ẹ ti ẹ̀ rí, kò sí wàhálà, kò sí nǹkan tẹ́gbọ́n tí wàá ṣe tó lóun ò fàárọ̀ yìí. Kẹ́ẹ̀sì máa wò ó, ẹni tó lè gbàkàtà lọ́wọ́ akitì kan sí, kò sẹ́ni lè gbára lé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Àwa lálẹ́ bàbá wa, àwa ni ó sì jà mọ́ lọ́wọ́, à ń lọ ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó bá ti yá kí gbogbo wa pàdé ńbẹ̀ ló kù. Ẹni tó bá wá kọ̀ tó lóun ò lọ, àwọn alálẹ̀ bàbá wa wọ́n sì dá sí.
Àwa yóò tiẹ̀ já mọ́ lọ́wọ́.
Alálẹ̀ yóò tiẹ̀ dá bàbá wa bá sọ.
Àwa la ní nǹkan wa, kò sí wàhálà, ẹja fìpàdé sálẹ̀.
Ẹ wò ó, bó ṣe jẹ́ nu ọ̀dà.
Ó dá o.
Adé ọjọ́ ọmọ dáadáa lọ́dọ̀ mi, torí yìí sọmọ bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ìbá máa wù ọ́ ràn, ṣùgbọ́n ìṣòro ẹ̀kẹ́ péré náà ló ní o. Ìṣòro ọ̀hún sì ni Àjàsá. Tó bá ti lè rí ọgbọ́n dá sí ọ̀rọ̀ Àjàsá tí ọ̀rẹ́ tí ọ̀rọ̀ lẹ̀ kankan mọ́ ó de tìdílé yín, torí ẹ̀rí tó múnádóko nípa ọ̀rọ̀ ilẹ̀ yìí ń bẹ lọ́wọ́ Àjàsá. Ó gbádùn mi.
Bàbá, àgbọ́yé ẹ ń jẹ́ kó dá mi lójú pé Àjàsá nìkan nìṣòro tí mo ní.
Òun nìkan ni.
Ẹ mo ti gbọ́. Ẹ bàbá, ṣe wá rí aláàtìsí mi ni ó mú àtìsí ara ẹ̀. Ẹ fi yókù lẹ̀.
Tó bá kọjú sí ọ Tó bá kẹ̀yìn sí ọ.
kì í ta. Oúnjẹ mi èwù mi jẹ, àmọ́ mo fẹ́ràn òkèlè dáadáa.
Ebi náà lè fi mọ̀ ń jẹ láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Ẹ sì jẹ́ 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 náà, ẹ fẹ́lẹ́ bí etí ni.
Mo wá wúwo.
Ọ̀dà kò burú, yóò wá jébùrẹ́ náà òsánlá dákun dákun.
Parala bọ́kọ́, òró là bá jágìdọ̀ dẹ̀dẹ̀, máa ń kí wọn aláṣọ, òkú jíjẹ kì í wọn àkàlàmọ̀gbò, bólógì ní bá gòkè àjà, ojú ẹ̀ tó lé, ojú ẹ̀ tó ko, ẹ̀yin ológì ní òní kanlẹ̀ bọ́wọ́ rẹ̀ bá já para, àyún re máa bọ̀ re. Èbúrẹ́ òun rè awọ̀ yìí jẹ́ tẹ̀tẹ̀, bẹ́ẹ̀ la wú ọgbọ́dọ̀ jòrófó, èbúrẹ́ la wó jẹ lálẹ́ ẹ̀fẹ̀.
Ajílẹ̀ tètè òrí kúsà náà àfi jọ̀bọ̀jọ̀bọ̀ òkú lẹ́ẹ̀kan. Ó ṣèwọ ni o, ó ṣèwọ ni o, ó ṣèwọ ni bí ìbá jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀káre obìnrin òrìṣà yùmùyùmù ládùn òrùmọlóògùn dànù, ẹ̀yin lẹ̀ kọ́lé ọmọ aláṣejù sáàrin òfurufú jáńgátó, ìmùlẹ̀ afínjú ẹyẹ tí jẹ láàrin òkú, ògbólógbó ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Ẹ jẹ́ ń kẹ́bọ kéèpẹ̀ rẹ̀ délé o. Ẹ ṣeun.